أعوذ بالله السميع العليم من الشيطان اللعين الرجيم. بسم الله الرحمن الرحيم. Lẹ́tà sílẹ̀ láti ọ̀dọ̀ ọmọ ọmọ sí bàbá nílámi bàbá orílẹ̀-èdè mi àti aṣáájú ilẹ̀ wa, olóṣèlú gidi àti akíkanjú tí ayé mọ̀ sí Sheikh Maulana Alhaji Bola Ahmed Tinubu, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́tà sílẹ̀ ní èyí kò sì jẹ́ àṣàyàn. Àkókò mi ṣùgbọ́n mo pinnu láti kọ olè yìí kí mo rí i pé àwọn lẹ́tà tí mo ti ní Faransé kò dé ọwọ́ ààrẹ. Lóòótọ́, ọmọ Nàìjíríà ni mí akẹ́kọ̀ọ́, ẹni tí ó ní ọ̀pọ̀ ètò ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, tí mo sì pé òtítọ́ àti ìdájọ́ òdodo. Ọ̀pọ̀ ènìyàn ní ìrètí pé Nàìjíríà yóò dára nígbà tí ẹ di ààrẹ nítorí iṣẹ́ takuntakun àti ìrírí ní àwọn ipò tí ẹ ti ṣiṣẹ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n lẹ́yìn tí ẹ gba àṣẹ àwọn nìkankan rí bí a ṣe retí. Èyí ló mú kí ọ̀pọ̀ ènìyàn sọ pé bóyá wọn ò ní dìbò mọ́ nítorí àwọn ìṣòro wọ̀nyí. Ẹ̀sùn 1: fífààyè gba ìjà Hausa Fúlàní fún èrè òṣèlú. Ẹ̀sùn 2: mímú àwọn olórí ẹ̀sìn láti dẹ́rù bà wọ́n kí ìṣèlú alátakò lè rọrùn. Ẹ̀sùn 3, Mr. President, lílo DSS, ICPC àti fífi owó sí ilé ẹjọ́ láti dín agbára àwọn alátakò. Ẹ̀sùn 4: pínpín owó fún àwọn gómìnà, sẹ́nẹ́tọ̀ àti àwọn ọmọ ilé aṣòfin kí wọ́n lè darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú yìí láìka ìpọ́njú àwọn tálákà sí. Ẹ̀sùn 5, Mr. President, ìsapá láti bá iṣẹ́ àwọn àgbẹ̀ jẹ́ àti gbígbé àwọn ọ́fíìsì pàtàkì ìjọba sí ibòmíràn láìṣe àtúnṣe tó yẹ. Ẹ̀sùn 6: fífààyè gba Amẹ́ríkà láti dá ibùdó ológun sí Nàìjíríà tí ó sì mẹ́ ìkọlù burúkú tó ìpínlẹ̀ Sokoto. Ẹ̀sùn 7: pínpín epo àti ìrẹsì fún àwọn ènìyàn bí ẹni pé ìyẹn nìkan ni yóò yanjú gbogbo ìṣòro Nàìjíríà. Fífààyè gba àwọn òpópónà Nàìjíríà láti di ibi ìkú pẹ̀lú bí ìṣòro iná mànàmáná ṣe ń burú sí pẹ̀lú owó tó sọ pé tí mi ò bá yanjú ìṣòro iná, ẹ máa dìbò fún mi ní kejì. Ẹ̀sùn 9: Fífààyè gba ìjà ẹ̀sìn láti máa pa àwọn ènìyàn, pàápàá ní Jos àti àwọn ìpínlẹ̀ Arewa. Ẹ̀sùn 10: Gbogbo Kristẹni mọ̀ pé Mùsùlùmí tòótọ́ kò ní pa ènìyàn lásán bí ìlànà àmọ̀pé Kristẹni rere kò ní pa Mùsùlùmí torí ẹ̀sìn. Ìwà ipá wọ̀nyí kò ṣe é fún ẹ̀sìn. Àwọn abániláyà ni wọ́n tí wọ́n lè sọ pé wọ́n jẹ́ ọmọ ẹ̀sìn kankan, ṣùgbọ́n ọ̀pọ̀ ènìyàn gbà pé àwọn olóṣèlú ni wọ́n ní ṣiṣẹ́ fún tí wọ́n sì nílò ẹ̀sìn fún èrè òṣèlú àwọn. Ẹ ṣé, ẹ̀yin ọmọ Nàìjíríà.
And lastly, we appreciate the invitation in advance given to all content creators about Nigerian insecurity by Christopher Musa. And we wish we too are going to be involved in this invitation, inshallah. Thank you.